Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Flag up, flag up.
Nàìjíríà ti fọ́ wa jẹ. Nàìjíríà ti dá wa. Nàìjíríà ti fọ́ wa jẹ.
Nàìjíríà ti tà wá, Nàìjíríà ti fọ́ wa jẹ, Nàìjíríà ti dà wá, Nàìjíríà ti fọ́ wa jẹ, Odùduwà ti padà lẹ́yìn, orí ló máa gbé wọn lọ, kúrò lẹ́yìn, orí ló máa gbé wọn lọ.
Ìṣọ̀kanmọ́ TV náà ló ń wò wá live and direct. Ó yà kẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ìbàdàn. Òun ló ń wò direct.
Ọ̀rọ̀ yìí mọ́ ilé ìwé ọmọ Yorùbá ò gbé mọ́ láwọn ọmọ Nàìjíríà.
Àwọn Yorùbá bínú wọlé o. Ilé kókó báyìí máa ṣe. Yorùbá nation. Yorùbá nation. Nàìjíríà ti wá. Àbá Nàìjíríà lè mọ́.
Ìyá yìí ti Nàìjíríà ò sí gbé ilé ọmọ lọ. Gbogbo ọmọ Yorùbá nation wà wọ́n fẹ́. Òmìnira alálùbí gbogbo wọn pariwo. Ọ̀rọ̀ Nàìjíríà tún ọmọ sí mọ́. Ilẹ̀ Yorùbá ilé yá, ẹjẹ́ máa lọ. Gbogbo ọmọ Yorùbá pátápátá nínú gbẹ̀rù ẹ̀jẹ̀ tó ẹ̀jẹ̀ tó yàrá Nàìjíríà ò sí gbé mọ́. Ọmọ ìlú bàbá wa ilé ti yá, ọmọ góòtù òjì, ọmọ góòtù òjì ní ilé ti yá, ẹ̀jẹ̀ lọ. Gbogbo ọmọ Yorùbá pátá lóko lẹ́yìn ẹ̀kú ẹ̀jẹ̀ máa lọ. Ilé ti yá, ẹ̀jẹ̀ Nàìjíríà ò sí Nàìjíríà káàmù ilẹ̀ Yorùbá làwọn fẹ́. Tó yẹ kó túbọ̀ ọ̀rọ̀ àwàdà. Ilẹ̀ Yorùbá ẹ̀jẹ̀ máa lọ. Ọmọ góòtù òjì bí tí wọ́n máa fi wáyà lórí kúkú ni wọ́n gbogbo aráyé pátá ní pariwo kíkankíkan. Ọ̀rọ̀ Yorùbá ti kú ní ìtàn fi kékeré bọ́.
Ògo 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 Olúwa ni ògo tí mo rí ìpàdé mi. Ọdún kan náà kan ò balẹ̀ tó. Kò tó ìyá tó bá lò. Ṣé má balẹ̀ yìí jẹ́? Ẹ jẹ́ sọ̀rọ̀ ti wà pẹ̀lú nǹkan tó rí ọ̀fẹ́ tẹ́ bá ní. Ayé àìṣẹ́ tá à ń ṣe ẹjọ́ torí ọ̀rọ̀ ẹ kó wa wẹ̀ sọ̀pọ̀tì wa. Tí tá a pa tó lé òtí pọ̀ jù.
Iná o, páàkì fún kíni? Wọ́n ní ẹ máa lọ.
Wọ́n ní ẹ máa lọ.
Abẹ́ ìdíje á ti sọ.
Wọ́n ní ẹ máa lọ.
Come again, come again, come again. Ìṣọ̀kan Ọmọ TV, ẹ dákun, ẹ máa kún wa lọ́wọ́. Ẹ̀yin ìyànjú.
Ẹ sáré gbogbo Ní gbogbo àwọn media àtàlápàjọ àkọ́ríjọpọ̀ tó ń ṣe. Ẹ kún wa lọ́wọ́, àwa náà ṣe é lórílẹ̀‐èdè tó wà.
Àdàkọ̀ ọ̀rọ̀ Nàìjíríà àti ilẹ̀ káàárọ̀ òjíire ọtí ọ̀tán àlejò lọ ni.
Fún ìdílé yìí náà ṣe ń pè yín pé kí ẹ dákun ká ẹ kún wa lọ́wọ́ pẹ̀lú gbogbo oríṣiríṣi. Ẹ̀yin àti àwọn àbẹ̀ lọ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Báwo dẹ̀ wò live and direct náà lọ lórí YouTube, Ìṣọ̀kan Ọmọ Oòduà TV. A kí Ìṣọ̀kan Ọmọ Yorùbá lónìí fún àfojúsùn tó gáyàtà tó ní wá. Gbogbo media yòókù náà sì tẹ́wọ́ gbà á ní orílẹ̀-èdè Location 9.
A sì ní padà sẹ́yìn ó dìgbà tá a bá tó gba òmìnira wa. Òmìnira tí mo sì mọ̀ wípé tó bá dẹ̀dẹ̀. Torí ọgbà yọ ìdí àsọ̀rọ̀ ẹ máa kó wa lóríṣiríṣi nǹkan láti rí ẹ̀ṣẹ̀ àṣeyọrí ní orílẹ̀-èdè tàwa. Àwa náà la jáde live and direct láti jẹ́ kí wọ́n mọ̀ wípé Yorùbá Nation ó ti dandan gbà àbá wọn ṣeré rárá. Ẹ máa ká lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.